Thank you for joining us on MC Love TV. I still remember my humble self, Akintobi Akinpelu, MC Love. Today, we are going to talk about loneliness in relationship, the causes and the effects of loneliness in relationship. That is what we are going to talk about today. Ìdánìkan wà nínú ìrìn àjò ìfẹ́, ó ní nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí lónìí. Kí ni nǹkan tó máa ń fà á? Kí sì ni àwọn ipa eléyìí tó máa ń ní nínú ìrìn àjò ìfẹ́ wa? Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdánìkan wà nínú ìrìn àjò ìfẹ́, ó ní wípé kéèyàn wà nínú ìrìn àjò ìfẹ́, kó sì tún máa wora rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí kò sí nínú ìrìn àjò ìfẹ́, tàbí kó máa wora rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó wà lẹ́wọ̀n. Kó wà nínú ìrìn àjò ìfẹ́, kó máa wo ìrìn àjò ìfẹ́ rẹ gẹ́gẹ́ bí ẹni pé kiní yìí mọ̀ ti sú mi, àbí irú wàhálà wo ló wá kóra rẹ̀ sí? Kí ni máa ń fà á? Kí sì ni àwọn ìpalára eléyìí tó máa ń kó bá ìrìn àjò ìfẹ́ ẹni? Ẹ jẹ́ ká mú àkọ́kọ́, ohun tó lè fà á tí loneliness fi máa wáyé nínú ìrìn àjò ìfẹ́, òun làwọn olóyìnbó ń pè ní codependency. Codependency sábà máa ń wáyé nígbà tí olólùfẹ́ kan bá ti máa ń nílò nǹkan jù.
Codependency yìí
Tolólùfẹ́ kan bá ti nílò nǹkan jù, tólólùfẹ́ kejì wá máa ń gbìyànjú láti meet up need yẹn. Yóò máa wo olólùfẹ́ kejì yẹn gẹ́gẹ́ bí ẹni tí ó ń kó ìpalára bá. At the end of the day, relationship yẹn máa wà lonely, ó dẹ̀ máa wà bored. A sọ wípé kí olólùfẹ́ kí ó má ranra wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí Olúwa ṣe sọ, torí pé wọ́n ti ní olùrànlọ́wọ́ là jẹ́ fúnra wa. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni. Àmọ́ tó bá ti ń di wípé olólùfẹ́ kan nílò nǹkan jù ní gbogbo ìgbà, ìwọ yìí lo nílò aṣọ, ìwọ lo nílò bàtà, ìwọ lo nílò irun, ìwọ lo nílò igbá, ìwọ lo nílò àwo, ìwọ lo nílò kòkò bàbá ìsasùn, àtẹ̀gbà ọwọ́, àtẹ̀gbà ọrùn, àtaago àti gbogbo ẹ̀, ìwọ yìí kan náà ló nílò rẹ̀ lẹ́ẹ̀kan náà, tó wá jẹ́ wípé kò sí gbogbo ìgbà láyé tí ìwọ àtolólùfẹ́ rẹ bá jọ wà, ó máa ń nílò nǹkan ni. Olólùfẹ́ rẹ ó sì fẹ́ tẹ́ ọ lọ́rùn. Olólùfẹ́ rẹ tó fẹ́ tẹ́ ọ lọ́rùn, tó bá tó àkókò kan, yóò mọ ríra rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó dá nìkan wà nínú ìrìn àjò ìfẹ́. Kò ní rí ọ gẹ́gẹ́ bí olólùfẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni, kò sì ní rí ọ gẹ́gẹ́ bí ẹnì kejì rẹ̀ mọ́. In that case, yóò wá máa wò ó bí ẹni wípé ìrìn àjò ìfẹ́ òun ó ti fẹ́ máa sú. Kódà ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ olówó tó jẹ́ wípé ọkọ ní, ìyàwó ní, wọ́n lówó dáadáa. Ẹ béèrè lọ́wọ́ wọn. Wọn ì sábà depend need wọn lórí ara wọn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa ń yọ ọ́ síra wọn ni, nítorí wípé tó bá ti di pé ó ń pọ̀ ọ́ jù, yóò di wàhálà. Loneliness dẹ̀ máa wọlé sínú ìrìn àjò ìfẹ́ yẹn. Tó bá sì ti wọlé, kò sí nǹkan kan méjì tó wá ṣe, ó wá break relationship yẹn ni. So, a sọ wípé ká má support ara wa, àmọ́ tí excess bá ti ń pọ̀ jù, tó bá ti ń wà in excess, you will lose your individuality, you will lose your respect, then loneliness will enter and break the relationship. Moving on, èyí tó tún dàbí rẹ̀ òun ni wípé controlling your partner. Tó bá ti di wípé ò ń control partner rẹ pẹ̀lú abusive words, pẹ̀lú nagging, pẹ̀lú àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, pẹ̀lú irọ́, ò fi ń control ẹ̀, tó bá ti tó àkókò kan, relationship yẹn ó máa wà bored, ó dẹ̀ máa wà lonely. Torí pé olólùfẹ́ rẹ ó mọ wora rẹ̀ bí ẹni tí ò jámọ́ nǹkan kan, yóò tún wá mọ wora rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó wà nínú ẹ̀wọ̀n. Ìrìn àjò ìfẹ́ yẹn kò ní dùn mọ́ mọ́, yóò wá dàbí ìnira. Tó bá ti di wípé gbàás lónìí, gbàás lọ́la, ó ti di wípé kò lè sọ̀rọ̀ nínú ilé, ó ti jágbe mọ́. Kò lè sọ̀rọ̀ nínú ilé, ó ti pariwo mọ́. Bó ṣe ń fi irọ́ bá lò, ló ń fi ẹ̀tàn bá lò, ló sì ń fi ọ̀rọ̀ àlùfàǹṣá àti ìjìyà ló fi ń bá lò. Irú relationship bẹ́ẹ̀, loneliness máa wọlé, ó dẹ̀ máa wà bored. Kò dẹ̀ sí nǹkan méjì tí loneliness wá ṣe, ó wá break relationship yẹn ni. Ẹ jẹ́ ká tún tẹ̀sọ́wọ́ iwájú. Ohun tó tún máa ń fà á tí loneliness fi máa ń wáyé nínú ìrìn àjò ìfẹ́, òun ni trapped loveless relationship. What do I mean by that? Trapped loveless relationship. Ó ní wípé tí ẹ bá wà nínú ìrìn àjò ìfẹ́, tẹ́ ẹ bá spice ìrìn àjò ìfẹ́ yín pẹ̀lú àwọn ọ̀tun, àwọn ìwà ọ̀tun, ìṣesí ọ̀tun, tẹ́ ẹ bá spice ẹ̀ pẹ̀lú ẹ̀, loneliness máa wọlé. Kí ni mò ń sọ nípa rẹ̀? Ẹ wà nínú relationship, bẹ́ ẹ ṣe ń bára yín lò pọ̀, the way you having sex over these years is the same way you are having now.
It will be bored. You have to be spicing it. Má máa wo olólùfẹ́ rẹ wípé, "Ah, tí n bá ṣe irú style báyìí, yóò rò pàṣẹ́wó ni mí. Tí n bá ṣe irú style báyìí, yóò rò wípé mò ń ṣèṣekúṣe níta." No! O gbọ́dọ̀ máa spice relationship ẹ, ìyẹn ni ò fi ní wà bored. Tán bá bi obìnrin míì léèrè wípé báwo ni gbòlà ọkọ ẹ̀ ṣe rí, á lóun ò mọ̀, torí pé kò feel ẹ̀ rí, kò mú dání rí. Báwo ni o ṣe máa wà nínú relationship, o ṣe máa wà nínú marriage tó ò ní gbá nǹkan ọmọkùnrin, kó o gbá nǹkan ọmọkùnrin ọkọ rẹ, kó o gbá mú, kó o gbá mú dáadáa, kó o mọ size ẹ̀, tó jẹ́ pé bó o bá rí i nínú fọ́tò, tán bá sọ pé ṣé irú size báyìí ni tọkọ rẹ, ó ní, "Ah, irú size báyìí kọ́, irú size báyìí ni." You have to know it. Yes, you have to spice your relationship. Ìwọ tó jọ́kùnrin, o ò mọ òroǹbó, o ò mọ bóròǹbó ọkọ àyà ìyàwó rẹ, o ò mọ bó ṣe rí. O ò mọ bọ́yàn ìyàwó ẹ ṣe rí, o ò mọ size bra tó ń lò. Why? The same way tóun ti ń ṣe láti ìgbà yìí, òun náà ló ṣì ń continue. You are not a robot. You are human being. Robot nìkan náà máa ń program, tán sọ pé bá ṣe máa ṣe rèé, bá ṣe máa ṣe rèé, pim, tí wọ́n sì program ẹ̀ tí ó sì máa lọ bẹ́ẹ̀. You are not a robot. You are a human being. Try to spice your relationship. Try to spice your relationship. Ẹ fúnra yín ní style tó dáa lórí bed. Ẹ sexy in normal way. Ẹ jẹ́ kí spice yẹn, ẹ jẹ́ kó pọ̀ nínú relationship yẹn. Ìyẹn ni ò fi ní wà bored. I want you to know that loneliness is real in relationship. Make sure you avoid it so that it won't cause harm into your relationship. Thank you. Next time we are going to talk about something else in relationship. I still remember my humble self, Akintobi Akinpelu, MC Love. Don't forget to subscribe to this channel, like it, love it, and share it with others. Thank you.